Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní bí orí bá pẹ́ nílẹ̀, ó ní láti dire ni. Orí tó bá gbá igi, tó bá gbá ọ̀pẹ, tí orí náà ò bá fọ́, dandan ni kí orí yẹn kó ṣe nǹkan re. Wọ́n ní ká ṣáà máa forí tì í, ká ní ìtẹ́lọ́rùn, tó bá pẹ́ tó bá yá, àárí èrè jẹ. Òun ló dífá fún kó má dẹ̀ dífá lọ́wọ́ tá a wà yìí o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má bínú o, bóyá kò dífá. Òun ló dí Báíbù fún bàbá wa ní Olúwa, Bishop David Abioye, ẹni tó sin ìjọ Living Faith, ìjọ Bishop Oyedepo, Bishop Oyedepo, David Oyedepo. Kẹ̀dẹ̀ wá orúkọ wọn, David Abioye, David Oyedepo. Ó sin ìjọ yẹn fún odidi ọdún tó lé ní 40 ọdún. Èèyàn tó jẹ́ ọmọ 63 years, tí ẹni tó wà ní ọjọ́ 70 years tó sọ fún ọmọ 63 years, Bishop Abioye àti Bishop Mike Aremu, pé kí wọ́n ṣe kíni. Mo ní Bishop Mike Aremu, Bishop Thomas Aremu ni, ẹ má bínú, Mike Aremu musician lòun. So ó ní kí wọ́n lọ retire. Èèyàn 70 years ó retire àwọn 63 àti 67 years. Gbogbo alágbọ́ngbà tí ìyẹn ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí. Èmi dẹ̀ wá sí YouTube, mo sọ ìwọ̀nba tí mo lè sọ ńgbà yẹn, nítorí pé ọ̀rọ̀ ń tóbi kí a fi ọ̀bẹ bù ú, nítorí ojú táwọn èèyàn fi ń wo Bishop Abioye òun ni pé ó jẹ́ ẹni tí ó fi ọkàn tó fi sin Bishop Oyedepo, tó sin tọkàntọkàn, tó jẹ́ pé ẹni tó jẹ́ aláfọkàntán ni, tó dẹ̀ ṣiṣẹ́ takuntakun fún ministry yẹn. Àdẹ̀mọ́ gbogbo bó ṣe lọ, a gbọ́ díẹ̀ ń bẹ̀. Ó kàn jẹ́ pé ṣe mọ̀ online ní púpọ̀ nǹkan tí púpọ̀ nínú wa ń rí. So kọ̀tàkọ̀dẹ̀ ń gbọ́ lẹ́yìn mandate Tinubu, "On your mandate we shall stand, on your mandate we shall stand, on your mandate, on your mandate Tinubu, on your mandate we shall stand." Àṣé yàtọ̀ sí mandate irú yẹn, àwọn mandate kan tún wà ní church. So a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ mandate, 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 mandate. Òun là ń gbọ́ ní gbogbo ìgbà yẹn pé ó ní mandate kan tí wọ́n ti ṣe tán, dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kà sí etí gbọ́ gbogbo aráyé nígbà tá à ń sọ yìí. Lọ́rọ̀ kan ṣá, Bishop Abioye ti lọ dá church tẹra wọn sílẹ̀. Ẹ jọ̀ọ́ o, ṣé mọ̀ pé bí ọ̀rọ̀ ìkómọjáde ni, mo mọ̀ pé ẹ máa béèrè lọ́wọ́ mi pé kí lorúkọ ọmọ báyìí nísìnyí o, kí ni orúkọ tí wọ́n pe ìjọ náà báyìí nísìnyí? Ẹ jẹ́ ká jọ wo orúkọ tán pé ìjọ tí Bishop David Abioye lọ dá sílẹ̀. Wọ́n pè ní ṣé mọ̀, Living Faith ní Winners Chapel ń jẹ́, ok. Àwọn pé tí wọ́n ní Living Word Conquerors Global Assembly. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Living Faith Church Worldwide ó ń jẹ́ Winners Chapel. Àwọn ní Living Faith ní Winner, Living Word ní tiwọn. Living Word tiwọn, ó wá ní conqueror nínú àti winner. I'm a winner, I'm a conqueror, I am what God says I am. Ṣe é pé jọra wọn? Living Faith tí wọ́n jẹ́ Living Word, Winners tí wọ́n jẹ́ conqueror, Living Word Croakers, mo ní croaker, mo tàbọn Yorùbá. Living Word Conquerors Global Assembly. Ẹ jọ, kí ni ìtàn yìí kọ́ wa? Ó dá lérò pé nǹkan tí mo sọ earlier in the year, torí mo ń béèrè ńgbà yẹn pé Bishop Abioye wọ́n lọ dá church lẹ̀. Tẹ́ bá para wọnú channel mi, ẹ rí ibi tí fídíò yẹn wà. Fídíò tí mo ń sọ yìí, tẹ́ bá padà lọ wò, I did that video in the month of I think the month of January, right? And kí ni mo ń sọ bẹ́ẹ̀? January 27 ni mo ṣe fídíò yẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tí mo pe title fídíò yìí. Mo ní apá kejì, apá kìíní, Bishop Abioye ti lọ dá ìjọ tiẹ̀ sílẹ̀ ní Abuja. Ṣé ìgbà yìí láàárọ̀ ni, ìfẹ́ inú ẹ̀ ni, tàbí àkókò Ọlọ́run? Now, máa yìí, nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá ẹ̀, kọ́lọ́n bless wọn, òun ni pé ó jẹ́ ẹni tó jẹ́ aláfọkànsìn tí ò ro tara ẹ̀, tó yẹ pé kéèyàn tó báyàn ṣiṣẹ́, kó tó dúró tì í tọkàntọkàn, kó dẹ̀ fi taratara, tẹ̀mítẹ̀mí, tí gbogbo ẹ̀jẹ̀ àti omi ara ẹ̀ fún more than 40 years, tí kò dẹ̀ da ẹni yẹn, ó rí à. In fact, ní káàkiri àgbáyé làwọn èèyàn ti ń fi Bishop Abioye fi ṣe àwòkọ́ṣe. Ó dẹ̀ ní àwọn ọ̀rọ̀ tí Bishop Oyedepo tó ta lè pe lórí àtọ̀gá wọn tó sọ ń pa wọn pé èèyàn tí èèyàn fọkàn tán lélẹ́yìí, tí ó bá tẹ̀ fọkàn tán, kí ló fẹ́ máa ṣe ń bẹ̀ for 4 years? Nígbà yẹn, Bishop Abioye jẹ́ ẹni tí wọ́n pè ní vice president of Living Faith Church.
Bàbá yìí dẹ̀ sọ òun ní kẹjẹ́ ká máa wo nǹkan táwọn pásítọ̀ yìí bá ń sọ fún wa pé Ọlọ́run ò pe àwọn, torí àwọn èèyàn ti béèrè pé ah, ẹ ti pẹ́ pẹ̀lú pásítọ̀ yìí, àwọn ẹlòmíì ò tẹ̀ tí lò ju ọdún 2, 3, 5, 10, àwọn á ti yá dànù, wọ́n ti lọ dá tiwọn lẹ̀. Bàbá yìí dẹ̀ lérò lẹ́yìn gan gidi. Respect tán fún wọn gan, ó fẹ́ dàbí respect tán fún Oyèdépò ni. Fáà tí wọ́n bá ti rí bàbá yẹn, wọ́n ti rí Oyèdépò, wọn worry. Bàbá yìí dẹ̀ ń tẹnu mọ́ pé Ọlọ́run ò pe àwọn láti dá church sílẹ̀, pé nǹkan tọ́lọ́run pé àwọn sí ni láti máa ṣe kọ́ wọn máa ṣe olùgbọ̀wọ́ fún Bishop Oyedepo, gẹ́gẹ́ bí Joshua bí ó ṣe gbọ́wọ́ Mósè sí òkè ní aginjù, pé bẹ́ẹ̀ náà ìpè tọ́lọ́run pé àwọn, Ọlọ́run ò pé tọ́lá ẹlòmíà ní Ọlọ́run ò pè òun láti dá church sílẹ̀. Irú nǹkan tí bàbá yìí máa ń sọ nìyẹn fún àìmọye ọdún. Òun ló ṣe kí ká máa wo nǹkan tí àwa pastor lèmi náà fúnra mi, ká máa wo nǹkan tí à ń sọ. Ṣé mọ̀ ìgbà tó ń dùn nìyẹn. Ìgbà tí wọ́n wá yí bàbá yìí mẹ́rẹ̀, tí wọ́n tẹnumọ́ mandate, tán ṣe gbogbo ẹ̀, tó yẹ pé agbára fẹ́ bọ́ sí ọwọ́ àwọn ọmọ olùdásílẹ̀ ibi church tán ti ń bọ̀. Ṣé mọ̀, bàbá yìí ò dẹ̀ lérò láti lọ dá tiwọn lẹ̀. Ṣé wọ́n fẹ́ lọ sábẹ́ ẹlòmíì ní àbíbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? At the age of what? At the age of 63. Tó wọ́n pọ́n fẹ́ dá church láti dálẹ̀ tipẹ́, ṣùgbọ́n nǹkan tí fẹ́ kẹ́ máa wò ni pé wọ́n sọ pé Ọlọ́run ò pé. Ṣé mọ̀, àwọn pastor wà, ẹlòmíì evangelist ni, ẹlòmíì prophet tó jẹ́ wòlíì, ẹlòmíì ajínrere òun evangelist, ẹlòmíì pastor, olùṣọ́ àgùntàn, oríṣiríṣi ní ìpè. Bàbá yìí dẹ̀ tẹnu mọ́ pé Ọlọ́run nìkan dá church lẹ̀. Òun ṣe ń béèrè nígbà yẹn pé ṣé ìgbà yìí láàárọ̀ ni, ṣé Ọlọ́run ló wí ni? Ṣẹ́dẹ̀ mọ̀, Ẹ̀mí Mímọ́ ó máa ń ṣiṣẹ́ ribiribi. Ẹ̀mí Mímọ́, Holy Spirit wà dynamic, ó lè sọ nǹkan lénìí, Ẹ̀mí Mímọ́ lè change mind ẹ̀. Ṣó ti yé yín? Ó lè ní kó gbà báyìí, ó lè ní kó dẹ̀ tún ní kó gbà báyìí ní ọ̀la. Nítorí pé tí wọ́n bá yí bàbá yìí mẹ́rẹ̀ níbi tó ti ń bọ̀, bàbá yìí ò ní lọ́kàn láti dá church sílẹ̀. Ó ti wá di bó ṣe fẹ́ dà nìyẹn, wọ́n ti dẹ̀ wá dá church tí wọ́n náà sílẹ̀ ní bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, wọ́n sọ níbẹ̀ pé àwọn dá church yìí sílẹ̀ nítorí ìgbélékè spiritual development, edification àti triumph of saints globally. Now, wọ́n ní pé dídá táwọn dá church sílẹ̀ yìí pé it's not influenced by public pressure or personal ambition, but the result of God's internal call, one that this bishop described as pé is for eternal purpose, God's purpose, and it was ordained from the foundation of the world. It is just coming to light right now. Pé Ọlọ́run ti ó ti ó ti ó ti fi lọ́lẹ̀ láti ìpìlẹ̀ ayé ni, ó kàn ṣẹ̀ṣẹ̀ wá ń wá sí ìmọ́lẹ̀ ńsìn, pé àwọn ò ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé òun nìkan ló máa dá ṣe iṣẹ́ tó ń pè ní Great Commission, wọ́n òun ríra wọn gẹ́gẹ́ bí ìránṣẹ́. Wọ́n sá sọ̀rọ̀ ẹ lóríṣiríṣi. Nǹkan tó ń fẹ́ fàyàn bẹ́ẹ̀ òun ni pé tẹ́ bá ń sọ pé ẹ̀ bó bá rọ́wọ́ mi ò rínú mi, òun lọ̀rọ̀ àwa pásítọ̀, torí kò síbi tá a lè gbé ọ̀rọ̀ gbà, kò síbi tá a lè yí sí, kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ mú ṣe nínú church àbí nípa ara tá a ní rí evidence fún nínú Bible. Òun ló jẹ́ pé ṣọ́lọ́run là ń tẹ̀lé ni àbá àwọn èèyàn báyìí dá church wọn sílẹ̀ ń sìn. Kí lẹ fẹ́ kán ṣe? Ṣé ẹni ẹlẹ́ni? I mean, ẹ wo irú wọ́n ṣe ba ojú. I mean, kí la fẹ́ pé ìtàn ṣe fún wọn ní earlier in the year yẹn? So mi ò bá bàbá yẹn wí. The only thing kan ni pé ṣẹlẹ̀ àtàjà látẹ̀lé, ó yẹ ká máa pera padà, ká máa yẹ̀ wò nísìnyìí. Ìjọ yẹn ó kún bám bám bám. Bàbá yẹn náà lérò lẹ́yìn, which is pé tó bá fẹ́ kúrò láti jọ àti kúrò. Ṣùgbọ́n ṣé Ọlọ́run náà ni òun ní kí bàbá 70 kó retire, bàbá 63, tó yẹ pé bàbá 63 ṣe wà ń du life títí wọn, tó ṣẹ̀ṣẹ̀ wá tún padà lọ bá Ọlọ́run yẹn pé Ọlọ́run, ẹni tí ó ní kí n máa ràn lọ́wọ́, ẹni yẹn ti change ẹ̀ fún mi o. Ike èwo ni ká mú gbà sí? Tọ́lọ́run wá sọ pé bẹ́ẹ̀ kẹ̀, Ọlọ́run náà ni bàbá 70 sọ fún pé ó ní pé kí báyìí ní káwọn ṣe rìn, torí à ń sọ pé àwọn ò kì í ṣe nǹkan kan. Àwọn máa ń gbọ́, àwọn yẹn máa ń gbọ́ wọn Ọlọ́run ní irú àwa ń sìn, àwa sì máa ń kà báyìí, àwọn máa ń gbọ́ Ọlọ́run, máa ń bá wọn sọ̀rọ̀ ni. Kẹ́hìn pé àwọn daddy wa kan máa ń bá Ọlọ́run mutí. So àwọn eléyìí máa ń gbọ́, máa sọ pé "The Lord told me clearly, he told me expressly." Wọ́n ṣe máa ń put ẹnìyẹn tó bá dẹ̀ ti sọ yẹn nígbà tó bá wọn sí ń bẹ̀ ní báwo ló ṣe máa sọ pé Ọlọ́run wí àbí Ọlọ́run ò wí? Ṣùgbọ́n ìjọ míì tún ti dé nsìn. Living Faith ní tẹ́lẹ̀, ó ti di Living Word báyìí nísìn. Winner ní tẹ́lẹ̀, ó ti di Conqueror. Ìkọ̀kan náà ní gbogbo ẹ̀. Ṣe ti understand? But congratulations fún Bishop David Abioye, ó ti get started náà nìyẹn. Kí ṣẹ́wọ̀n ọkọ̀ gbàlá ti dé, ọkọ̀ gbàlá ńlá mi ló tún dé yìí sí kí àwọn èèyàn kan Jésù kóṣolúwa wà pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ bàbá yìí àti gbogbo àwa náà tó kù. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, tẹ́ bá tí subscribe, YouTube ní pé àwọn 70%, 75% àwọn èèyàn tó ń wò mí, wọ́n máa ń wò mí, wọ́n dẹ̀ máa ń wo fídíò mi over and over. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rántí láti subscribe. Ẹ ṣeun, ẹ bá mi tẹ subscribe button yẹn bẹ́ẹ̀. A máa pàdé lórí èyí tó ń bọ̀.
Ẹ ṣé gan ni. Thanks for your subscription. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀.